Ìlú Lálùpọ̀n ni a wà ní àárọ̀ yìí níjọba ìbílẹ̀ Lágelú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àwùjọ tí kìí ṣe tìjọba tó jẹ́ àwùjọ aládàáni JCI tí wọ́n máa ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára fún àwọn ènìyàn ní ìgbèríko àbí ní ẹsẹ̀ kùkú. Ṣùgbọ́n ohun táwa ṣe ń bí lẹ́nìí, àwọn ọmọbìnrin láti ọmọ ọdún 13 dé òkè ní wàá dá lẹ́kọ̀ọ́ lénìí nípa báwo ni ẹ̀yà ara wọn ṣe máa ń ṣiṣẹ́ sí, àti pé nípa ètò ẹ̀kọ́ wọn, kí ló yẹ ká mójútó àti pé kí ló yẹ kí wọ́n máa ṣe ní gẹ́gẹ́ bí obìnrin láwùjọ àti ní inú ẹbí, àti pé kí ni à ń pè ní obìnrin, ẹ̀yà wo níbẹ̀ ní ara obìnrin, kí ni ẹ̀yà náà sì wúlò fún, báwo la ṣe ń lò wọ́n àti báwo la ṣe ń ṣe ìtọ́jú wọn. Àwùjọ yìí kì í ṣe ti ìjọba o, àwùjọ aládàáni ni wọ́n jẹ́ bí àwùjọ aláàánú, a lè pè ní àwùjọ aláàánú. Ìlú Lálùpọ̀n la wà lẹ́ni o tí wọ́n ti ń ṣe ètò àdánilẹ́kọ̀ọ́. Fún wọn ní. Ẹ káàsán ìyá wa.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir.
Àbí ká sọ lédè èbó ni lórí àwọn tí ń wà nílé?
A lè máa sọ méjèèjì papọ̀ bẹ́ẹ̀ nítorí bẹ́ẹ̀ ṣe sọ pé torí àwọn tó ń wò wá nílé, a lè rí àwọn tó jẹ́ pé wọ́n gbédè Gẹ̀ẹ́sì tédè tiwantiwa ò yé wọn dáadáa.
Ká máa mọ́ra wọn.
A dẹ̀ lè rí àwọn èèyàn tó máa èdè tiwantiwa máa yé wọn tédè Gẹ̀ẹ́sì ò ní fara yé wọn dáadáa.
Ìyá wa, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Esther Adeniji.
Esther Adeniji. Láti iléeṣẹ́ ìpínlẹ̀ tí wà o.
Bẹ́ẹ̀ ni sà. Yes, sir. Láti ẹgbẹ́ JCI, Junior Chamber International.
Ṣé àwùjọ yìí ṣé ti àdáni ni àbí ti ìjọba?
Títí aládàáni ni wá, àwa ò ń ṣe tìjọba.
Ẹ kí ni kókó tẹ́ wá ṣe ń bí lẹ́nìí?
A wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ obìnrin lórí àgọ́ ara wọn, lórí ẹ̀kọ́ wọn, lórí ọjọ́ ọ̀la wọn, àti láti lè jẹ́ ẹni tí ó lè máa ṣe olórí ní àwọn ibikíbi tí wọ́n bá bára wọn.
Ìyá wa, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí ẹ àwùjọ yìí ṣé ìlú èbó ló wà ní àbí Nàìjíríà?
Ó wà káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n lára gbogbo àgbáyé tó wà náà bá ṣe ní sílẹ̀ Nàìjíríà náà ni àwa náà wà lábẹ́ ti Nàìjíríà tá à ń jẹ́ Junior Chamber International Ibadan Prestige Protem.
Òkè tí a ṣe ni pé àwọn ọmọbìnrin wa láti bí ọmọ ọdún mélòó sókè?
Láti ọmọ ọdún 13 lọ sókè, àwọn ọmọ tó bá ti ń ṣe nǹkan oṣù tí wọ́n dẹ̀ ti wà ní ilé ẹ̀kọ́ secondary school.
Àwọn lè wá ṣe àwọn ètò yẹn fún.
Bẹ́ẹ̀ ni, àwọn la fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún.
Ọ̀dà ẹ ṣé ìyá wa, kẹ́yìn nígbà bá parí àmọ̀ tó máa bá yín sọ̀rọ̀, á lè mọ lẹ́kùnrẹ́rẹ́ nǹkan tí ẹ wá ṣe.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé tẹ́tẹ́wọ́ gbà wá o.
Ẹ ṣáà máa rí yín bá.
Okay. For Mrs. Osundara Olubukade Tolulope. 2 days there, my mom is smiling. She was like, "Ah, is that my name she first one?" Please continue clap your feet. She's on the stage. Mommy was wondering, Babusa, is that my name you are? Osundara, you see myself, I'm wrong. So both of us, we are wrong. Osundara, wow. Very good. Is mommy looking lovely or not? She mommy fine? Is she looking lovely? Women, celebrate yourselves. Put your hands together again. Also we have in our midst. Also we have in our midst.
A very great pillar in JCI when you are talking about JCI in Oyo State, especially in the city of Ibadan. Please join me to welcome the person representing one of our speakers here today. That is the person of JCIN Ambassador Olajumoke Adelabu, the National Vice President, Southwest District 1. Please welcome JCIN Ambassador Victoria Olatunde. Put your hands together. Put your hands together. I don't know I run. I wish she's an ambassador. I am very sad. I'm not certain again. I'm doubting myself. You see, a woman will not doubt herself. So let's clap for our darling leader. Put your hands together for our leader. Very good.
Keep clapping now.
All right, like we said, we are here to celebrate the International Women's Day. Àwa ṣàjọyọ̀ gbogbo àwọn obìnrin ni, from small to big, women is still women. So this year, 2026, the theme for us here at JCI Ibadan Prestige Protem is Right, Justice, Action for All Women and Girls. Ẹ jẹ́ tún sọ àkórí títí celebration for this year. The theme is Right, Justice, Action for All Women. That's the theme for this year, 2026 International Women's Day. Are we writing it down? Should I come again? Should I come again? Women's Day 2026 is Right, Justice, Action for All Women and Girls. Right, Justice, Action for All Women and Girls. That is ẹ̀tọ́ àwọn obìnrin. Ìdájọ́ òdodo àwọn obìnrin. Ìdájọ́ yẹn fún àwọn obìnrin àtọ̀dọ́ obìnrin. Please, can we put hands together for JCI Ibadan Protem? Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. So who can tell me the theme for today that we are celebrating the International Women's Day? Can I call someone? If you are proud of yourself, stand up. If you are proud that I know you, stand up. Very good. Please, can you give us JCI clap? No, that is not JCI clap I got you. Again. Very good. All right, can you tell us? Please, can we clap for her? In JCI, we are always sharp. And that is why I know she will end up being a JCI member. Because I saw her looking at this thing from afar. Right? Justice, action for all women and girls. Clap for the sharp girl. Clap for her. Very sharp. So, Baba, can we continue?
Action for all women and girls.
Wow! Can you clap for yourself? Wow! So are we ready again? One, two, ready, go. International Women's Day 2026. Hey, why am I feeling like a woman? My God. Can we go again? One, two, ready, go. International Women's Day 2026. Give yourself JCI. All right, Babos. Can
Prestige Protem, I warmly welcome you to this special celebration of International Women's Day 2026. As we embrace the global theme, Right, Justice, Action for All Women and Girls, we are reminded that empowering women and girls is essential for building stronger communities and a better future for all. Today's focus is empowering the girl today, leading the woman tomorrow. I like the importance of investing in girls through leadership development, reproductive and mental health awareness, and quality education.
Are equipped with knowledge, confidence, and the right opportunities, they grow into women who live with purpose, transform communities, and contribute meaningfully to society. As we listen to our speakers and engage in today's discussion, let this event inspire real action, mentoring girls, supporting women's health, and advancing gender equality. Together, we can create a world where every woman and girl has the opportunity to thrive, live, and make a lasting impact. I would like to sincerely appreciate our partners, our speakers, and everyone who has contributed to making this event possible. Your support demonstrates that when communities come together, real changes happen. Thank you all. I welcome us once again.
I will now put hands together. A JCI clap. JCI clap, very good. Ah, yeah.
Barrister Moridi Liadi, who I representing for this occasion of International Women's Day 2026. I will advise all the students that is there, whatever they advise you, they give you, you should line up it and keep it till the time you will be using it. I'm working, I'm standing here. My own name is Prince Olatunji Taofeek Akinwede, which I be the Vice Chairman of Community Development Association of Lalupon. Welcome you again. Thank you very much.
Prestige Protem, and for this noble initiative and for the good work we've been doing, even the time past. So for you seated here and having the opportunity to be in this program this year, I want you to be attentive. I want you to be prepared so that you gain something and you take something home. So they are giving back to the society. So they want to mentor you, they want to bring you up. You too, you can look up to them. You can join this association as you grow up. So they want to mentor you, they want to give you some valuable tips that will be useful for you, even as you go into an adult and a responsible woman in the future. So I want to welcome you on behalf of my Honorable Commissioner, who is on his way, is likely to join us in this program. So Honorable Dr. Wasiu Olatubosun and the entire management and staff of Ministry of Culture and Tourism, I say welcome, have a nice deliberation.
Thank you.
In Mass Communication from the Polytechnic Ibadan, a BSc in Mass Communication from Joseph Ayo Babalola University, Ikeji Arakeji, and a Master of Public Administration from Ladoke Akintola University of Technology, LAUTECH, Ogbomoso. With over a decade of experience in public service, she has served in various capacities across Ibadan Southwest, Ibadan North, and Ona-Ara local governments. She currently serves as the head of Information and Public Relations Unit, Ona-Ara local government, where she leads communication, information management, and public engagement initiatives. Alhaja Kafayat has contributed significantly to public sensitization campaigns on female genital mutilation, anti-cultism, and drug abuse advocacy, and women empowerment programs. She is actively involved in professional and religious organizations, including serving as zonal coordinator of the Conference of Local Government Information Officers, Ibadan, with her cities. She is happily married to Alhaji Fatah Olagunju, a chartered accountant, and is blessed with promising children. Beyond her professional engagements, she enjoys reading, communication, and program anchoring.
JCI Club.
Our dear mama, the director of Admin, Ministry of Culture and Tourism, Command, and to my uncle, the vice chairman, Lalupon Community Development Association, Prince Taofeek Akinmoyede. So also the PRO, Lalupon Community Development Association, Dr. Mojeed Yusuf. And to our teachers, my father is here too. I'm talking of Alhaji Emiola Abdullahi. So I want to say good morning to every one of us and our children, the students. Good afternoon. I think it's almost 12 now.
So, I would like to talk on career awareness, life choices, and pathway to future. I am highly happy to stand before you today and discuss with you a very important topic that affects not only the young girls among us, but all of us as women. I'm talking of the career awareness, life choices, and pathway to the future. The future is something every young person dreams of. Okay? Many students imagine themselves becoming doctors, lawyers, engineers, accountants, journalists. But when we are asking you people, apart from all these professions, any other one you want to go into, you will just be saying, "Ah, no, I prefer to be a doctor. I prefer to be a lawyer. I prefer to be an accountant." Because we think of the money involved there and the prestige. When you are a doctor, when you are going, you know, we have a kind of salary now, which is a consolidated one for the health sector. And if you are in another profession, you are collecting like, let me say, 50,000, and you are in level 10. Go and look at those at the health sector, level 2. In fact, they will collect more than that 50,000, you that are in level 10, which implies that that is one of the things that is making people think of, let me be a doctor, lawyer, accountant, and so on. Okay. Now, let me base my speech on three key areas, which is career awareness, life choices, pathway to the future. And when we're talking of career awareness, the moderator, please, I think I will like to stop because the Honorable Commissioner is around, so, and he's our boss. He's my lecturer, so he's our boss. So after his
Please come.
Tourism. Her journey in the cultural tourism sector started in the year 2023 at the Oyo State Council for Arts and Culture, popularly known as Cultural Center, an agency under the ministry, before she was eventually transferred to the mother ministry. Mrs. Osundara's stay at the Ministry of Culture and Tourism has been worthwhile, as she has been contributing her quota to the promotion of our cultural heritage and tourism potentials in Oyo State. Mrs. Osundara is a seasoned administrator whose career in the Oyo State Civil Service has traversed various ministries, departments, and agencies of government. She is the current Director, Administration and Supplies, Ministry of Culture and Tourism. Her journey in the cultural tourism sector started in the year 2023 at the Oyo State Council for Arts and Culture, popularly known as Cultural Center, an agency under the ministry, before she was eventually transferred to the mother ministry. Mrs. Osundara's stay at the Ministry of Culture and Tourism has been worthwhile, as she has been contributing her quota to the promotion of our cultural heritage and tourism potentials in Oyo State. Mrs. Osundara.
Let's make welcome Mrs. Osundara.
Thank you. Good afternoon, all. I want to appreciate my boss, my exemplary leader, the Honorable Commissioner for Culture and Tourism, who luckily we have in our midst this afternoon, Dr. Wasiu Olatunbosun. You are welcome, sir. So to the JCI executive, the presiding officer and other executive, thank you so much for this invitation. Our other distinguished personalities here present, and our girls, good afternoon. And you are all welcome to this important program, which is in commemoration of the International Women's Day. As we all know, it's tomorrow, but the JCI has deemed it fit to have you here today to impact you, to give you what will earn you even a better future. So the topic before me is cultural values, ethics, and responsible behavior. Tá a bá fẹ́ sọ ní Yorùbá, cultural values, òun náà ni àwọn ìṣe wa, àṣà wa, Ọ̀pọ̀lọpọ̀ wa táwa nílé bóyá àwọn few nínú wa lọ, àwọn díẹ̀ nínú wọn péréte ló máa jẹ́ bóyá ẹ̀yà míì, mo mọ̀ pé Yorùbá lọ̀pọ̀lọpọ̀ wa. So our cultural values is our culture, our attitudes, our hearts as Yorùbás. Then the ethics. Ethics is ìwà rere. Ìwà rere ètò yẹ ọmọlúàbí láwùjọ. While responsible behaviour simply put is ìwà ọmọlúàbí, àwọn ojúṣe tó yẹ ká máa ṣe, ètò yẹ kó máa rí mọ́ wa. So that is what I have before me this afternoon. And in a short while, because of the brevity of our time, let me quickly run through what I have here while I give short, short explanation. The topic of today is very crucial in your journey to becoming a strong, confident, and successful young woman. As teenagers, you are not only growing physically, but mentally, emotionally, and morally. Yes, majority of you here, we are in our teens. We are teenagers. Although you might be in secondary schools, but there are some features. Àwọn àwòmọ́ni kan wà tá a ti ń rí lára yín pé ẹ ti dàgbà, pé ẹ ti ń di obìnrin lọ. So ẹ̀kọ́ òní ó ṣe kókó fún yín láti jẹ́ kẹ́ ẹ ní ọjọ́ ọ̀la rere, kẹ́ ẹ di obìnrin tó ṣe é gbọ́kànlé, tó ṣe é mú yangàn láwùjọ. So this lecture aims at opening your eyes to positive values, ethical conduct, and responsibilities you must take up to becoming respected and responsible women who are nation builders. You have to understand that the values you imbibe today, as well as your conduct and behaviors, will determine the personality you become in future. Therefore, you must take right choices today and be determined to be great in life. And Mommy, the first speaker, has told you the career path, how you can choose the career that you can venture into. Àwọn iṣẹ́ tẹ́ ẹ lè yàn láàyò. So àti ìsinyìí lọ náà ni wọ́n ní kékeré la ti ń pẹ̀ka ìrókò. So láti kékeré lọ náà lẹ ti gbájúmọ́ kí ni mo fẹ́ dì. So àwọn ìwà rere yìí, àwọn ìṣe àti àṣà wa gẹ́gẹ́ bí Yorùbá náà ó ṣe pàtàkì. Kò ṣe pé kẹ́ máa kẹ́kọ̀ọ́ ìwé nìkan. Ẹ tó bá ń jẹun tí ò momi tàbí tó ń jẹ àwọn nǹkan tó ń mú ní dàgbà, àwọn tí ò jẹ àwọn nǹkan, irú àwọn bẹ́ẹ̀ ló máa ní wọ́n ní stunted growth tó máa ní bóyá bí kwashiorkor. So irú ẹ̀kọ́ yìí náà láti fún yín ní all round development to make you a better person and a good woman, responsible woman in future. Sí àwọn kókó àwọn ẹ̀kọ́ wa tòní, what are cultural values? Cultural values are the beliefs, tradition and principles that guide how people live in a society. In other words, cultural values determine our ways of life. These include our outlook, interaction with others, the type of food, and etc. So, cultural values is our way of life. Àwọn ìṣe àti àṣà wa, gẹ́gẹ́ bí Yorùbá náà ní ìrínisí wa, tá a bá ti rí wa, ìmúra wa, á ti lè sọ pé àwọn ọmọ Yorùbá lélẹ̀. Ọmọ Yorùbá tó bá kàn fẹ́ ṣe àwòkọ́ṣe ló lè fẹ́ wọ aṣọ ẹ̀yà míì, ṣùgbọ́n ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, àwọn aṣọ wa, tá a bá ti rí á mọ̀ pé ọmọ Yorùbá lélẹ̀. Bá a ṣe ń hùwà láwùjọ, ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn mìíràn, your interaction, we must have good human relations. And part of our values is respect. We have respect for our elders, respect for our peers, because respect begets respect. When you respect someone, you get respect in return. They will respect you in return. So part of our culture is respect. So even our food is part of our culture. So àwọn oúnjẹ tá à ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ wa la gbádùn àmàlà àtàbùlà àtẹran ògúnfe. Oúnjẹ wa náà ni a máa ń jẹ túwó, a máa ń jẹ àwọn oríṣiríṣi, à ń jẹ ẹ̀kọ àtọ̀lẹ̀. Gbogbo àwọn oúnjẹ ìbílẹ̀ wa náà ni tá a fi ń mọ̀ wá gẹ́gẹ́ bí Yorùbá. So as Yorùbá, as part of our cultural values include respect for elders, honesty, hard work, modesty, hospitality, amongst others. Even the three major ethnic groups in Nigeria, that is Yoruba, Igbo and Hausa, all emphasize good character and respect. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìbọ̀wọ̀ fágbà ó ṣe pàtàkì, ìbọ̀wọ̀, a gbọ́dọ̀ ní ìbọ̀wọ̀ nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn èèyàn. A ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ń tẹ ojú èèyàn mọ́lẹ̀, tó máa ń ṣe gàràgàrà láwùjọ. So why do we need cultural values? They give us identity. So they give us identity, like our outlook, our appearance. They teach us how to behave in the society. Àwọn ìṣe àti àṣà wa, àwọn ẹ̀kọ́ ilé tá à ń kọ́ wa, tó ló ṣe ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ ọmọbìnrin tó ń dìde bọ̀, a gbọ́dọ̀ gbẹ̀kọ́, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó tán kọ́ tó sì gbà, a gbọ́dọ̀ jẹ́ àkọ́ọ̀gbà, a gbọ́dọ̀ jẹ́ àkọ́ọ̀gbà, ẹni tí wọ́n kọ́ tí ò gbà, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbẹ̀kọ́. So how to behave in the society, àwọn ẹ̀kọ́ ilé náà ló ti bẹ̀rẹ̀ tá a ti ń kọ́ wa. So they help us to maintain peace in our society. Nígbà tá a bá ti níwà ọmọlúwàbí, tá a níwà òtítọ́, a Ní ṣe tí ò tọ́ sí ọmọlàkejì wa, àlàáfíà ó jọba nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹlòmíràn, á ní àlàáfíà. Then they help shape our personality and reputation. Ìwà ọmọlúàbí, àṣà àti ìṣe wa yóò jẹ́ ká rí wa ní ìgboro níta padà, ọmọ dáadáa, ọmọ tá a bí ilé rere òun lélẹ̀. So these are the things we should imbibe as we are growing up. So when you uphold positive cultural values, people trust and respect you. Tá a bá di àwọn àṣà àti ìṣe wa tó dáa mú, èyí táwa náà tá a kó tá a gbé tá a fọwọ́ tó dáa mú, á rí pé àwọn èèyàn wa máa bọ̀wọ̀ fún wa, wá ní ọmọ tó ti lé e wá òun lélẹ̀. Then let's quickly move to ethics. What is ethics? Ethics defines and defends the concept of right and wrong behavior. In other words, ethics refers to knowing what is right and wrong and choosing to do what is right even when no one is watching. Ethics, ìwà rere, ká mọ ohun tó tọ́ àti tí ò tọ́. Nígbà tẹ́nì kankan kò tiẹ̀ sí ńbẹ̀, nígbà tí mummy àti daddy wa ò sí ńbẹ̀, wọ́n ti ní ká ṣe nǹkan, wọn ò kúrò lé owó yá mójútélé, ṣe báyìí, ṣe báyìí. Láì ṣe pé wọ́n ṣẹ̀ wá ńbẹ̀ máa tún pariwo fún wa ká ti ṣe, ká ṣe ojúṣe wa, kọ́mọ ó jí làárọ̀ kó gbálẹ̀, kó tún tún ilé ṣe. So ká mọ ẹ̀tọ́ wa, a ní lè lùfín. A mọ̀ pé ibi tí ò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí, ṣùgbọ́n ibi tófin bá ti wà, ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀, ìjìyà náà sì wà pẹ̀lú. Tó padà bá ti mọ ohun tó tọ́ àti tí ò tọ́, ní tó tọ́ fún wa náà ni pé ká ṣe nǹkan tó tọ́, ká má ṣe tí ò tọ́. Nígbà tẹ́nì kankan kò sí ńbẹ̀ láti máa tẹ guide wa, láti máa tún sọ fún wa pé tó yẹ kó ṣe rèé. So náà ń pè ní ethics. Examples of ethical behavior include telling the truth. Wọ́n ní ká sòótọ́, ká dójú ti Sàtánì. Tell the truth at all times. Let your yes be yes and your no be no. People will know you that this one is a person of integrity. Ẹ tó ní ìwà rere ni, ẹ tó ní ìwà tó dúró ṣinṣin ni. Tó òótọ́ rẹ̀, òótọ́ ni ẹ bá bẹ̀. Avoiding gossip. Ẹ̀yin ọmọ kéékèèké, ẹlòmíì ó lè farun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Níbi òfófó, níbi ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn, máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Fẹ́ ẹ jìnnà sí gbogbo ohun tí ó jẹ́ ọ̀rọ̀ àtẹnubọlẹ̀. Avoiding gossip. Standing up against bullying in your schools. Nǹkan tó wọ́pọ̀ náà ni pé kẹ́ máa na àwọn junior yín, tàbí junior kan tó bá wò kó fìrìgbọ̀n ju senior lọ, yóò fẹ́ fìyà jẹ senior, ẹ máa pàdé ara yín ní ọ̀nà ilé, lẹ́yìn school, lẹ́yìn fence. Gbogbo eléyìí ó tako àwọn ìwà rere, ìwà ọmọléèwé gidi, ìwà ọmọlúwàbí. So ẹ má jẹ́ kí á máa jẹ́ ẹni tí ó ń na àwọn èèyàn, tó ń jà nílé ìwé wa. Refusing to cheat in exams, part of ethics, ethical conduct. When you get into an exam, you are supposed to sit quietly and face your study, your paper. Pray in your heart, commit yourself into God's hands, then face your exam. So you are not supposed to be looking right or left or trying to bring in some things that you have written from home. Refuse to cheat in exams. That is part of ethics. Then respecting other people's properties. Yes, in your school, the classroom, the chairs, everything that is put in there, you should not destroy